Ìyàwó tó ń tẹ́kọ̀ọ́ lọ́rùn lójoojúmọ́. Ọ̀pẹ́ mi. Obìnrin tó bá ń tẹ́kọ̀ọ́ lọ́rùn lójoojúmọ́. Wọ́n sọ fún àyílẹ̀ wá sí ìlú yóò máa gbàdúrà ọkọ ní. Ìwọ́n kọ́ máa jẹ́ lásìkò ní kó mọ́kànjẹ́ ò máa máa jọ obìnrin. Gbogbo rẹ̀ bí ẹ̀ kó tọ́jú wọn. Àwọn ọ̀rẹ́ ẹ̀ kó bá gbogbo wọn ṣe. Obìnrin tó máa pẹ́ nílé. Ìlú mẹ́ta ní ayọ̀ láàyò ọba bí. Gẹ́gẹ́ bí ìmọ̀ràn tèmi, ìlú mẹ́ta ní ayọ̀ láàyò òpólòmù pẹ́ nílé. Àkọ́kọ́, wà ní pẹ̀lú ọ̀hún ọba ní gbogbo ìgbà. Ó bá jí, ó bá sùn, ó bá kú wọ́n nìkan, ó wà lẹ́gbẹ̀ẹ́ kan ẹ́, ṣàmà pẹ̀lú ọ̀hún ọba. Ọlọ́wọ́ ọba tó ń bẹ̀ lórí gbogbo tó wà, lórí tó ń sọ̀rọ̀ fún lọ́wọ́lọ́wọ́. Oníkọ́lọ́ kó sọ̀rọ̀ ẹ̀ kò sì dúró tì í yẹ. Ọlọ́wọ́ bá ń gbọ́, ọlọ́wọ́ bá ń gbà, àdúrà tá a bá ṣe fọkàn ẹni. Ọ̀pẹ́ mi, èyí tó jí ìkejì, òun láti kọ́kọ́ ní sùúrù nínú ilé. Ìyẹn ló ṣe ẹlẹ́ẹ̀kejì ọ̀pẹ́ mi. Bó o bá ní sùúrù, òun ló máa gbé ẹ lórí ìtẹ́ ẹ̀ka bàbá bí. Sùúrù làwọn àgbàlagbà sọ fún wa, ó lè fún mi sòkúta jiná. Ìjọ pọ́sibù, òkúta bẹ́ẹ̀ rí ẹ kágbé sórí iná, kágbé bómi sí, kọ́lá àwọn aṣọ òkúta jiná. Ìlú tó wí ni wípé èèyàn tó ní sùúrù ó lè gbọ́kúta sórí iná, kó máa kó náà ọmọ ẹ̀ rí. Òǹkóhun tó bá wá lọ́tún lọ́sì, tó o bá ní sùúrù wá jẹ́rí gbogbo wọn. Ó pọ́sibù kọ́kọ́ ẹ lọ síbi iṣẹ́, kọ́ ti dánú mi níta gbogbo máa wọlé. Tó o bá ní sùúrù tó farabalẹ̀ láti bá ṣe bá sọ̀rọ̀, wàá máa tó bá sábà bí o. Ìwọ ló máa jẹ́ antidote, ògùn àlàáfíà fún lójoojúmọ́. Tó bá ti ń bínú níta bóyá lórí iṣẹ́, tó bá ti fojú kàn ẹ́, tó bá wọnú ilé báyìí, ọkọ ẹ̀ á balẹ̀ lórí ọlọ́.